Ẹ kú dédé wòyí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa. Olúwa ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké àti kí ìbùkún tó wà nínú ẹ̀ kó lè jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ mìíràn tá a ní láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ ojoojúmọ́ tòní. Oríṣiríṣi nǹkan ló wà nínú ẹ̀kọ́ tòní nítorí pé à ń bẹ̀rẹ̀ àkòrí ẹ̀kọ́ mìíràn tá a pè ní ìwà bí Ọlọ́run nípasẹ̀ Kristi. Òní sì ni ọjọ́ kìíní nínú ẹ̀kọ́ yẹn. Nítorí náà oríṣiríṣi àwọn kókó ló wà nínú ẹ̀kọ́ yìí tó jẹ́ wípé mo fẹ́ pàkíyèsí wa sí, ṣùgbọ́n ààyè ò gbà mí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé màá kàn mú àwọn kókó kọ̀ọ̀kan tó jẹ́ wípé ó jẹyọ tó sì yẹ ká ṣàlàyé ju àwọn mìíràn lọ. Àwọn yẹn ni màá á gbìyànjú láti ṣàlàyé wọn fún wa. Nǹkan kan ní tí mo kọ́kọ́ fẹ́ sọ fún wa òní wípé tá bá ka àwa tá bá ti ní ìwé yìí lọ́wọ́, tó pé ìwé yìí wà lọ́wọ́ wa, ìkan nínú àwọn gbólóhùn tó fẹ́ lè fa bí dàrúdàpọ̀ mọ̀húrú mọ̀húrú tàbí kí bóyá tó fẹ́ lọ́jú, òun ni ó sọ wípé ó ní kì í ṣe gbogbo ohun tá a bá kà nínú Bíbélì ló ní agbára láti fi irú ẹni tí Ọlọ́run jẹ́ hàn wá. A ó rí i pé irú gbólóhùn bẹ́ẹ̀ nígbà míì ó fẹ́ lè fa dàrúdàpọ̀, ṣùgbọ́n mo fẹ́ ṣàlàyé nǹkan tí ó túmọ̀ sí. Nǹkan tó túmọ̀ sí òun ni wípé nínú Bíbélì, tá a bá ń ka Bíbélì, tá a bá ka gbólóhùn kan, a gbọ́dọ̀ bi ara wa léèrè pé ta ni ó kọ, ta ló sọ, ta náà sọ sí, ta ni ipò wo lẹni yẹn wà ńgbà yẹn, àti pé irú sáà wo ni, nítorí pé oríṣiríṣi sáà ló wà nínú Bíbélì: sáà májẹ̀mú tuntun, lábẹ́ májẹ̀mú láéláé, kófin ó tó dé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn sáà ló wà nínú Bíbélì. Nítorí náà a gbọ́dọ̀ bi ara wa léèrè, a gbọ́dọ̀ dá àwọn ìbéèrè yẹn. Tá a bá dá àwọn ìbéèrè yẹn, ìgbà yẹn ni gbólóhùn tí wọ́n ń sọ yẹn ní ó ráàyè yé wa dáadáa. Nítorí náà ó ṣe pàtàkì kí a mọ̀ yẹn. Màá fún wa ní ìkan ọ̀kan gẹ́gẹ́ bí àpẹẹrẹ nínú nǹkan tó mú mi sọ, tó mú mi kọ nǹkan yẹn síbẹ̀, nínú tó mú mi kọ gbólóhùn wípé kò ń ṣe gbogbo nǹkan tá a bá kà nínú Bíbélì ni ó ní agbára láti fi irú ẹni tí Ọlọ́run jẹ́ hàn wá. Ìdí ẹ̀ ò ní wípé nínú Kristi ni ẹni tí Ọlọ́run jẹ́ ló ti farahàn dáadáa. Ìyẹn ni pé nínú Kristi ni a ti lè mọ ẹni tí Ọlọ́run jẹ́. Tá a bá sọ bẹ́ẹ̀, mo máa ń sọ bẹ́ẹ̀ dáadáa, àwọn tá a bá ti gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ wa dáadáa, mo máa ń sọ pé nínú Kristi ni a ti lè mọ irú ẹni tí Ọlọ́run jẹ́. Ìtumọ̀ gbólóhùn yẹn ò ní wípé àwọn nǹkan tí Kristi ṣe, tá a bá ka Bíbélì wa dáadáa, pàápàá jùlọ lábẹ́ májẹ̀mú tuntun, lẹ́yìn ìgbà tí Kristi tó jíǹde kúrò nínú òkú àtàbí kó tó tiẹ̀ lọ sórí igi àgbélébùú gan, àwọn nǹkan tí Kristi ṣe, àwọn nǹkan tó fi irú ìwà tọ́lọ́run máa ń hù hàn nìyẹn. Ìyẹn ni wípé fún àpẹẹrẹ nísìn, tá a bá ń béèrè lọ́wọ́ wa pé sọlọ́run, ṣé ìdùnnú Ọlọ́run ni kọ́lọ́run ó wòsàn? Ìdáhùn ẹ̀ ni pé ṣé ìwòsàn wà nínú iṣẹ́ ìránṣẹ́ Kristi? Ṣé inú Kristi náà dùn láti ṣe ìwòsàn? Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, a jẹ́ wípé inú Ọlọ́run dùn sí ìwòsàn nìyẹn. Fún àpẹẹrẹ, tá a bá sọ pé ṣé tá a bá béèrè ìbéèrè pé ṣé inú Ọlọ́run dùn sí kí ká gba ìdáríjìn, tàbí bóyá ṣé Ọlọ́run máa ń dáríjìn ni, ìdáhùn rẹ̀ ni pé tá bá wọnú ayé Kristi, tá bá wọnú iṣẹ́ ìránṣẹ́ Kristi, ǹjẹ́ Kristi dárí ẹ̀ṣẹ̀ jìn ni? Ìhà wo ni Kristi kọ sí ìdáríjì ẹ̀ṣẹ̀? Tó bá yẹ pé inú Kristi dùn sí ìdáríjì ẹ̀ṣẹ̀, a jẹ́ pé inú Ọlọ́run dùn sí ìdáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn. Ìyẹn ni pé nínú Kristi, nípasẹ̀ Kristi ní òye ìhùwàsí àti ìfẹ́ Ọlọ́run ni o, àti ìṣẹ̀dá Ọlọ́run ni o, ló ti lè farahàn sí wa dáadáa. Nítorí náà ìdí ẹ̀tọ́ Ọlọ́run fi rán Kristi ó ní láti lè wá fi irú ẹni tó ń jẹ́ hàn wá. Ìdí ẹ̀ ni Kristi fi la fi ń pe Kristi ní ìfarahàn Ọlọ́run. Ó ní ìfarahàn Ọlọ́run sí wa. Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 22 ó sọ fún wa bẹ́ẹ̀. Ìwé Hébérù orí 1 náà, ó náà sọ fún wa bẹ́ẹ̀ wípé Kristi ní ìtànṣán ògo Ọlọ́run. Yẹn ni pé nípasẹ̀ Kristi ni irú ẹni tí Ọlọ́run jẹ́ ló fi lè farahàn sí wa dáadáa. Nǹkan tá à ń sọ nìyẹn. Nítorí náà nǹkan tí mò ń sọ ni pé tá bá kánú Bíbélì wa dáadáa, pé gbólóhùn kan wà nínú Bíbélì kò sọ wípé ìfẹ́ Ọlọ́run ni gbólóhùn yẹn. Nǹkan tá a kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ ni pé ṣé nǹkan tí gbólóhùn yẹn kọ́ wa, tá bá wọnú ayé Kristi, tá bá wọnú iṣẹ́ ìránṣẹ́ Kristi, ṣé ó bá mu? Ṣé nǹkan tí Kristi ó ṣe ni? Oríṣiríṣi àwọn àpẹẹrẹ ló pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ nínú Bíbélì tó yẹ pé mo lè fi hàn wá, pàápàá jùlọ tá bá ka inú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 8 tá a tọ́ka sínú ẹ̀kọ́ tòní ìyàwó. Tá a bá níwèé yẹn lọ́wọ́, a rí i pé mo sọ nípa wípé Pé Bíbélì sọ fún wa pé kò sẹ́ni tó rí Ọlọ́run rí. Tá bá sì kà nínú ìwé Ẹ́kísódù, ó fẹ́ dàbí pé Mósè rí Ọlọ́run. Ààyè ò gbà mí láti ṣe àlàyé gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká mú ìwé yẹn ká lọ rà á, ká sì lọ kà á. Àlàyé ẹ̀ yóò ráàyè yé wa dáadáa, nítorí pé ìṣẹ́jú 5 péré ni a fi ń ṣe fídíò tá à ń ṣe yìí. Nítorí náà ààyè ò gbà wá dáadáa láti ṣàlàyé gbogbo ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mú ká dìmú nínú ẹ̀kọ́ tòní òun ni wípé ohunkóhun tá a bá fẹ́ mọ̀ nípa Ọlọ́run, tá a bá wọnú ayé Kristi, tá a wọnú iṣẹ́ ìránṣẹ́ Kristi, tá a wọnú àwọn ẹ̀kọ́ Kristi, tá a wo nǹkan tí àwọn àpọ́sólì kọ nípa Kristi, inú ẹ̀ la ó ti rí nǹkan tó bá nǹkan ìhà tí Ọlọ́run kọ sí nǹkan kí nǹkan tá a bá ń béèrè, tó bá jẹ́ ìbéèrè tá a fẹ́ mọ̀ nípa Ọlọ́run.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.